Dá o, ilé epo kan la wà ní Europe ni mo ní fi hàn ẹ̀yin tèmi Nàìjíríà, kájọ fi sẹ́gbẹ̀ẹ́ ara àwọn iye tó ń tepo ń bí àti iye tí wọ́n ń tà á ní orílẹ̀-èdè wa ní Nàìjíríà. Ẹ jẹ́ n kọ́kọ́ fi diesel hàn yín. Ẹ jẹ́ n fi iye tó ń ta diesel hàn yín bí. Mò ń kọjá lọ ni mo ní kí n sáré ṣe fídíò yìí. €1.69, €1.69, €1.69 náà ń tà á, náà ń ta diesel fún àwọn mọ́tò tó ń lo diesel. Ẹ jẹ́ wọ́n á fi ti petrol gangan hàn yín. Ti petrol lélẹ́yìí, ilé epo ibi tó ti ń ta, ojú ẹ̀rọ tó ti ń ta petrol rèé. €1.85 ni wọ́n ń tà, €1.85 ni wọ́n ń ta ìyẹn petrol. Ṣùgbọ́n ó wá ní oríṣi méjì kan wà tó jẹ́ super. Bó ṣe wà ní diesel náà ló wà ní petrol. Ẹ jẹ́ á lọ sídìí super. Lẹ́ni tó bá fẹ́ lo super, àfìgbà kan ní super Nàìjíríà náà, ṣùgbọ́n mo mọ̀ bóyá a ní mọ́. Ẹ bá fẹ́ ra super tó jẹ́ diesel, ó jẹ́ €1.99, ó ti fẹ́ wọ €2. Ṣùgbọ́n super ti petrol ló wà nísàlẹ̀ ọ̀hún tó jẹ́ €2.15. Ó tún gbé ọmọ pọ̀n, ó gbé mẹ́sàn-án pọ̀n. Káṣá ní €2.15, ìyẹn super ti petrol. Super ti diesel jẹ́ €1.99, ó tún gbé ọmọ mẹ́sàn-án kan pọ̀n sẹ́yìn. Gbogbo ẹ̀ jẹ́ €2. Bá a bá ní ká ṣe àkójọpọ̀ ẹ̀ báwọn, òun jẹ́ €2, ìyẹn super ti diesel. Òun náà lẹ ti rí yẹn o. Ṣùgbọ́n ẹ jẹ́ ká sọ̀rọ̀ lórí ẹ̀. Ẹ jẹ́ kí n fi àwọn nǹkan kan hàn yín tí ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n ń wò bá a bá ń ṣe àfiwé epo Nàìjíríà sí epo ìlú òyìnbó. Ẹ̀yin èèyàn wa, ó yẹ ká mọ̀ ṣe àkàwé àwọn nǹkan yìí lẹ́ẹ̀kọ̀ọ̀kan, ká sì mọ̀ fi kọ́ra wa lọ́gbọ́n, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ tó ń lọ Nàìjíríà nípa bépo ṣe ń lọ sókè, tísà ń lọ sókè, tí ń ré òkè bí ọkọ̀ bàálù, tí ó sì bí ẹni tí ò ní wálẹ̀ mọ́. Ṣùgbọ́n èmi náà kọjá ní ilé epo tẹ́ wò tán òun ni mo ní kémi náà tiẹ̀ ṣe àwọn àkàwé kan kí n wo iye tó ń tepo. Mo bá débẹ̀, mo bá rí i pé iye tó ń tepo nù. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ náà ni kì í sì fẹ́ gbọ́ wípé nígbà tó ń tepo ní €1 80 something, tó ń ta diesel ní €1.60 something, diesel tiẹ̀ tún wá wálẹ̀ ju epo petrol lọ. Ṣùgbọ́n bó tilẹ̀ wù kó rí, n tẹ́mi fẹ́ fàyọ ni wípé lóòótọ́ a lè mọ́ fi wọ́n wéra wọn, ṣùgbọ́n nǹkan kan so wá pọ̀ o. N tó sì so wá pọ̀ náà ni owó dọ́là tó ń ta epo gangan yìí. Torí lóòótọ́ Nàìjíríà náà ti ń ṣepo, ó yẹ kí epo kó wálẹ̀ dáadáa, ó yẹ ká mọ̀ jọlá epo. Ṣùgbọ́n nǹkan kan ba àjà ò jẹ́ o, apá ẹ̀ gùn ju tán lọ o. Apá ẹ̀ tó gùn ju tán lọ ni wípé ó wá láti ìdí wípé dọ́là ní iye tí wọ́n fi ń ṣe ìdíyelé owó pẹtiróòlù. Dọ́là náà fi ń ṣe owó ìdíyelé owó pẹtiróòlù. Ìdí nìyí tá a fi lè ṣe àkàwé ẹ̀. Tẹ́lẹ̀ èmi náà máa ń sọ pé kò yẹ ká ṣàkàwé ẹ̀, kí ló kan ìlú kan mọ́ ìlú kan? Ṣùgbọ́n àwọn tí wọ́n ń fi ìdíyelé sórí epo gan tó ń sọ iye tépo gbọ́dọ̀ jẹ́ pàpà bárẹ̀ nígbà tí wọ́n bá ń wà á, tí wọ́n sì fẹ́ tà á sí àwọn orílẹ̀-èdè míì, àwọn tó regulate owó epo gangan tán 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 pa ní dandan wípé iye tí epo gbọ́dọ̀ jẹ́ rèé. Bí wọ́n bá ṣe ń rà, iye àwọn èèyàn tí bá ń rà á, iye àwọn èèyàn tí bá ń fẹ́, ìgbà míì ó máa wálẹ̀, ìgbà míì yóò lọ sókè. Òun ló dífá fún wípé ká ní náírà là ń tepo wa, àwa náà lè mọ gara wípé à ó bá ti jẹ́ Nàìjíríà ni, ó yẹ kó wálẹ̀. Ṣùgbọ́n nítorí pé dọ́là ni wọ́n ń ta epo káàkiri àgbáyé, àwọn orílẹ̀-èdè tó wà ní ẹgbẹ́ OPEC, tó fi mọ́ Saudi Arabia, tó fi mọ́ Kuwait, tó fi mọ́ gbogbo wọn, dọ́là náà ń tepo. Èyí tó tún fẹ́ súnmọ́ bẹ́ẹ̀ tó tún fà á tí epo wá fi wọ́n ni wípé náírà tiwa yìí ó wá ti fìdí rẹmi tá a bá gbé sẹ́gbẹ̀ẹ́ dọ́là tó ń ta epo káàkiri àgbáyé. Nítorí èyí, kò sígbà tá à ní fi wọn wéra wọn o. N tó bá jọun la fi wé wọn, ṣùgbọ́n eléyìí ò jọra wọn. Ṣùgbọ́n nítorí wípé ìdíyelé owó epo káàkiri gbogbo orílẹ̀-èdè àgbáyé, dọ́là ni wọ́n fi ń díyelé epo. Eléyìí ló fà á ká sọ wípé náírà wa ń ṣe dáadáa lẹ́gbẹ̀ẹ́ dọ́là tí ò fìdí rẹmi. Àwa náà mọ̀ à ní repo tó yìí, nítorí pé bá a bá ṣí báyìí, bá a bá ní iye dọ́là tá à ń repo, tá a bá fi euro sí lẹ́yìn bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, €1 ó jẹ́ ₦970. Ìtumọ̀ ẹ̀ ni wípé à ń gbọ́ pé wọ́n ń repo ní 600, à ń gbọ́ pé wọ́n ń ra 700, àwọn kan ní 800. Ká tiẹ̀ wá pẹnu pọ̀ ká ní ₦800 náà ń tà, Kò tí ì tó dọ́là kan o, kò tí ì tó euro kan o, kò tí ì tó 1 euro tó ń ta epo ní Europe. Ọ̀pọ̀lọpọ̀ yín náà ni ó sì mọ̀ sọ pé Europe dáa ju kínní lọ, Europe lépo, ṣebí Nàìjíríà lépo, kò yẹ kó wọ́n nígbà tí epo wọ́n ní ìlú tí wọ́n ti lépo. Kí ló dé tó wá wọ́n Nàìjíríà? Ẹ ti gbàgbé wípé owó ibi tán ti lépo, owó tán ná nílùú tán ti lépo tẹ́yìn sọ̀hún, owó yẹn ni wọ́n fi ń ṣe ìdíyelé ẹ̀yin tẹ́ ẹ lépo. Kò yé yín? Èmi náà n kì í fẹ́ ṣe àkàwé ẹ̀hún náà tẹ́lẹ̀tẹ́lẹ̀, mi ò kì í fẹ́ gbà kí wọ́n gbé wọn sẹ́gbẹ̀ẹ́ ara wọn, ṣùgbọ́n nítorí wípé ọrọ̀ ajé Nàìjíríà gan, gbogbo ọrọ̀ ajé àgbáyé, orí dọ́là ló wà. Bó bá ṣe calculation tó ṣèṣirò ọrọ̀ ajé rẹ, kò sílùú tó lè wà ọ́ pàpà wọ́n pàpà gbé sẹ́gbẹ̀ẹ́ dọ́là báyìí tán mọ iye GDP rẹ. Nídìí èyí, ètò ọrọ̀ ìṣúná gbogbo àgbáyé, abẹ́ àbúradà dọ́là ló wà. Torí ẹ̀ ni ó ṣe dàbí ẹni wípé bépo bá ti lọ sókè ní àwùjọ àwọn akẹgbẹ́ àwọn orílẹ̀-èdè tí wọ́n jọ ń ṣepo, pàápàá jùlọ ní OPEC, bépo bá ti lọ òkè báyìí, yóò lọ òkè náà ní Nàìjíríà, yóò lọ òkè náà ní gbogbo ibi tí wọ́n bá ti ń tepo. Ṣùgbọ́n ìdí tí epo Nàìjíríà tó fi wá wọ́n tó bá òun tó fi wá fìdí rẹmi pátápátá ni wípé owó náírà wa náà ó fìdí rẹmi lẹ́gbẹ̀ẹ́ dọ́là. Bẹ́ẹ̀ bá rè wo àwọn orílẹ̀-èdè míì tó ń sepo, bẹ́ẹ̀ bá wo Saudi Arabia, bẹ́ẹ̀ bá wo Kuwait, pàápàá jùlọ owó Kuwait, ẹni tí ò bá mọ̀ kó mọ̀ lẹ́ni, owó Kuwait ló ní value jù ní gbogbo owó lórí gbogbo owó lágbàáyé, number one. Ẹ bá ní mo parọ́, ẹ rèé wò, kẹ́ ẹ ṣèwádìí tónítóní, kẹ́ ẹ wá já mi ń rọ́. Owó Kuwait ju dọ́là lọ, owó Kuwait ó ju pound sterling lọ, owó Kuwait ju euro lọ, owó tó ń ná Kuwait. Ìdí yìí la ṣe ń sọ fún yín wípé sẹ́ẹ̀ ká sọ wípé owó tiwa náà gbé pẹ́ẹ́lí ni, ẹ bá mọ̀mọ́ ra epo tó yìí níye tẹ́ ẹ̀ ń ra epo ní Nàìjíríà. Irú Kuwait nísìn, iye tó ń ra epo ò pọ̀, owó bíntín náà fi ń repo, nítorí pé owó wọn gangan ó ju iye owó tí wọ́n fi ń ta epo lágbàáyé. Dọ́là ní epo, dọ́là per barrel, dọ́là ni wọ́n ń tà, dọ́là náà fi ṣe ìdíyelé epo. Ṣùgbọ́n nítorí wípé owó Kuwait ò fìdí rẹmi, nítorí ẹ̀ làwọn ṣe ń repo ní iye tán ń rà tí ò gara jù. Ṣùgbọ́n nítorí pé náírà tiwa gan ó ti fìdí rẹmi pátápátá lẹ́gbẹ̀ẹ́ dọ́là ni o, lẹ́gbẹ̀ẹ́ Canadian dollar ni o, lẹ́gbẹ̀ẹ́ US dollar ni o, lẹ́gbẹ̀ẹ́ euro ni o, ìyẹn euro tán ná ní Europe, tàbí lẹ́gbẹ̀ẹ́ pound sterling fúnra ẹ̀, ó ti fìdí rẹmi finally. Èyí túmọ̀ sí wípé àwọn ará bíi ni wọ́n ń pa, ni wọ́n ń kún, àwọn ni wọ́n ń pa, àwọn ni wọ́n ń kún, àwọn ni wọ́n ń fọn kàkàkí. Ntí ẹni tó ń fọn kàkàkí bá sì fọn, bẹ́ẹ̀ ni òun làwọn èèyàn ó jó sí. Torí ẹ̀ ni ó ṣe dàbí pé gbogbo orílẹ̀-èdè yòókù, nǹkan bá ti sọ làbẹ́ gé lórí orílẹ̀-èdè yòókù. Àánú tó wá ṣe ní láàánú jùlọ ni wípé ní ọ̀rọ̀ Nàìjíríà tó fi fìdí rẹmi tó yìí, wọ́n yọ subsidy, wọ́n yọ subsidy, kò kan eléyìí o. Ẹ bá yọ subsidy jù bẹ́ẹ̀ lọ, níwọ̀n ìgbà tí náírà tó bá sì ń fìdí rẹmi lọ́ọ́lẹ̀ ní iye bí wọ́n ṣe ń ṣe pàṣípààrọ̀ náírà sí dọ́là, yóò gara epo mọ́ wọn Nàìjíríà. Tó bá jẹ́ bẹ́ẹ̀, bó bá jẹ́ àfọjọ́ tí náírà náà bá yarí pátápátá, kó lóun ò ṣẹrú dọ́là mọ́, kó lóun ò ṣẹrú euro mọ́, kó lóun ò ṣẹrú pound sterling mọ́, pàápàá jùlọ tó jẹ́ pé lásìkò tá a wà ẹ́, ààrẹ Tinubu tó jẹ́ ààrẹ Nàìjíríà ni wọ́n gbé ìjọba ECOWAS lé lọ́wọ́. ECOWAS náà ò ṣe kúkú ṣe bíi Schengen kan, ṣe bíi European countries. Gbogbo àwọn European countries báyìí náà ti pa ọwọ́ pọ̀, tán ti pa orí pọ̀, tí wọ́n ń lo euro. Ọ̀pọ̀lọpọ̀ wọn ló ní owó tí wọ́n ń ná tẹ́lẹ̀. Irú ní Germany, Deutschmark náà ń ná Germany tẹ́lẹ̀. Bẹ́ẹ̀ bá dé Italy, wọ́n ná lira, bẹ́ẹ̀ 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 lọ. Ṣùgbọ́n nígbà tí gbogbo wọn ti panupọ̀, tán ti pa orí pọ̀, àwọn náà fẹ́ kí owó wọn kó ṣe kí ni, kó ní agbára lòdì sí dọ́là. Àwọn náà ṣe kí ni, wọ́n ná owó ẹyọ kan ṣoṣo pátápátá bí wọ́n ṣe pọ̀ tó yẹn. La ṣe ń sọ wípé gbogbo àwọn ìlú tó wà ní West Africa tán jẹ́ ECOWAS, àwa náà ò ṣe kúkú pa orí pọ̀, káwa náà ṣe bóyá dọ́là lápè, a lè pè ní ECOWAS dollar, a lè pè ní ECOWAS euro. Káwa náà ṣe nǹkan kan kí á mú ọrọ̀ ajé wa kájọ sópọ̀ bíi ti Yúróòpù, káwa náà mú owó kan jáde tá a mọ̀ ná n tó lè gba ọrọ̀ ajé Áfíríkà lẹ́nu o. Kì í sì ṣe náírà nìkan, àti gbogbo àwọn owó nílẹ̀ aláwọ̀ dúdú láfíríkà, wọ́n kàn mọ̀ọ́mọ̀ ti àwọn owó wa mọ́lẹ̀, wọ́n tẹ̀ ẹ́ rì ni. Ẹ jẹ́ káwa náà dìde, káwa náà dọ́gbọ́n kan sí i. Àkànní mọ̀ wò báyìí. Ìgbà míì World Bank, Ìgbà míì IMF ta mo ní ìgbà míì IMF, ìgbà míì IMF àti World Bank, ìyẹn báńkì àgbáyé, wọ́n mọ̀ mọ̀ọ́mọ̀ pa á láṣẹ fún wa wípé ká fi ìdí náírà wa rẹ̀mí fúnra wa, ìyún ká devalue náírà wa fúnra wa. Kí ló dé tó jẹ́ pé àwọn náà mọ̀ sọ fún wa, wọ́n sì sọ fún dọ́là rí pé kán devalue dọ́là, táwọn wàá mọ̀ yàn lé a lórí? Nígbà tó jẹ́ pé àwa náà kì í yé ké gbàjarè lọ bá wọn mọ́ lọ yáwó, àrè mọ́ yáwó lójoojúmọ́ ni, àrè mọ́ yáwó lọ́wọ́ wọn ni. Ìwọ̀n ìgbà wo náà ní sọ fún wa pé ká lọ devalue? Ìyún bá a sì ṣe ń devalue náírà, bẹ́ẹ̀ ni gbogbo wọ́n ń gé ẹ̀ka wa, wọ́n ń gé ẹ̀ka ọrọ̀ ajé wa, wọ́n ń gé, wọ́n ń gé, wọ́n ń gé mọ́lẹ̀. Bígbà téèyàn bá fẹ́ gégi tó wá kọ́kọ́ ń gé gbogbo àwọn ẹ̀ka wọn, wọ́n ń gé ẹ̀ka ọrọ̀ ajé wa, wọ́n ń gé, wọ́n ń pa mọ́ wa lára. Wọ́n ń sọ wípé ẹ jẹ́ káwa náà gbìnàjà ká tètè wá nǹkan ṣe sí i. À ń retí kí náírà gòkè, ṣùgbọ́n kàkà kí ó gòkè, ṣe ni náírà ń lọlẹ̀ sí o. Bí 880 ní náírà ní dọ́là kan sí náírà lénìí. Euro kan sí náírà 970, 970 náírà sí dọ́là 880, ìyẹn US dollar. Mi ò mọ iye tó ń ṣẹ́ Canadian dollar, yóò ti wọ 750 something. Pound ti kọjá ₦1,000 per pound, for a pound, 1,025 àbí 75 ni mo gbọ́ lọ́sẹ̀ tó kọjá. Mi ò mọ iye tó ń ṣẹ́ báyìí. Bẹ́ẹ̀ ní fìdí rẹmi o. Bó bá sì ti ń fìdí rẹmi sí i, bẹ́ẹ̀ náà ni ó mọ̀ jẹyọ lára iye tá à ń ra epo, nítorí wípé wọ́n á sì ń kó epo wa, epo rọ̀bì wa, tán sì wá ń refine ẹ̀ ní ìlú òyìnbó, tó tún ń kó padà kán wá tà lọ́dọ̀ yín. Dọ́là ni wọ́n fi ń ṣe, dọ́là ni wọ́n fi ń ṣe transaction yẹn, dọ́là ni wọ́n ń san, dọ́là ni wọ́n ń gbà lọ́wọ́ ara wọn. Nàìjíríà tó jẹ́ pé dọ́là kọ́ là ń ná, ẹ wá mọ̀ wo iye tá a ṣẹ̀ nígbà tán bá ti devalue. Lèmi ṣe ń fi tó yín létí wípé níwọ̀n ìgbà tí wọ́n bá sì ń ṣe ọ̀rọ̀ owó epo lágbàáyé, tí wọ́n ń fi ìdíyelé owó dọ́là ṣe, tí ó sì jẹ́ wípé náírà wa ń fìdí rẹmi lójoojúmọ́, ẹ mọ̀ ẹ owó epo mọ̀ gara Nàìjíríà o. Eléyìí lèmi ní kí n wá sọ pẹ̀lú ẹ̀yin tèmi o, ní ìwọ̀nba research tí èmi rọra ṣeun. Ntẹ́yìn náà bá mọ̀, ẹ jẹ́ àjọ kọ́ sábẹ́ bíi káwọn olórí wa lè mọ̀ wípé àwa náà mọ bí ṣe ń lọ, káwa náà mọ̀ pé kán lè mọ̀ pé àwa gan à ń ranjú mọ́ wọn, a sì ń fetí, a sì ń tẹ́tí lẹ́kọ̀ọ́ bí gbogbo àwọn kìíní bó ṣe ń lọ. Nítorí pé bí ò bá yé wa, á kàn mọ́ pariwo náà ni. Owó ṣe ń wọ́n, kí ló dé tó ṣe ń wọ́n? Torí subsidy. Subsidy nìkan kọ́ ló jẹ́ kí owó epo wọ́n o, nítorí pé náírà gan fìdí rẹmi, ó wà lára tó kó bá ọ̀rọ̀ owó epo ní Nàìjíríà tí gbogbo èèyàn ṣe ń ké ìlà yìí lọ wípé kíní tí wọ́n jù. Ó sì yẹ kó yé wa kájọ mọ́ sọ. Tí ò bá yé èèyàn, yóò kàn mọ́ pariwo dànù lásán ni. Torí ẹ̀ láyé ń sọ fún ìjọba, ẹ bá wa mójútó ọ̀rọ̀ náírà bí ó ṣe gòkè àgbà. Gbogbo ohun tẹ́ ẹ bá lè ṣe bí ó ṣe gòkè àgbà, ẹ bá wa mójútó ọ̀rọ̀ náírà o. Kò ní jù bá ń lọ. Gbogbo àwọn tí ó sì yẹ kẹ́ ẹ mọ́ fi náírà sanwó fún tán jẹ́ aráàlú èbó, wọn ò mọ̀dí tí aráàlú èbó tó ní iléeṣẹ́ Nàìjíríà tí ó sì tún mọ́ gba dọ́là. Ìbá nílé iṣẹ́ tó jẹ́ pé USA nílé iṣẹ́ ẹ̀ ti wá, ní headquarter olú iléeṣẹ́ ẹ̀ ti wá, ìbá ṣe ìlú èbó ló ti wá, ìbá ṣe Yúróòpù, kì í ṣe dọ́là ló yẹ kán mọ́ sọ fún wọn. Gbogbo wọn pátápátá, àtòyìnbó àti gbogbo ẹ̀ tó bá ti wà nínú Nàìjíríà, kán mọ́ san náírà fún gbogbo wọn. Gbogbo àwọn tí ń ṣe ń lépo, kán sọ gbogbo ẹ̀, kí ìjọba ṣe òfin pé náírà nìkan ni wọ́n gbọ́dọ̀ máa ná ní Nàìjíríà. Bá a bá ṣe báwọn, kò sígbà tí náírà fẹ́ lálùyọ o, kò sígbà tí náírà fẹ́ láṣeyọrí o lòdì sí dọ́là àti pound àti euro. Ṣùgbọ́n níwọ̀n ìgbà tá a bá sì ń ná dọ́là nínú Nàìjíríà, tá à ń fi dọ́là fún àwọn èèyàn lówó ẹ̀yìn, ṣe bẹ́yìn náà rélé tó ṣẹ̀ ṣẹlẹ̀ ńlẹ́gbìmọ̀ aṣòfin, tó ń ná àwọn dọ́là, tó ń fi dọ́là tó fi ń calculate iye owó wa, tó ń fi dọ́là ra epo gba epo, tá a náà ń fi dọ́là, tá à ń fi náírà ra dọ́là, tá a sì ń ná nínú Nàìjíríà, yóò lè o. Bẹ́ẹ̀ dé United States, ẹ̀ lè ríbi tó ti ń fi náírà sanwó fún àwọn ọmọ Nàìjíríà tó ń ṣiṣẹ́ ń bẹ̀ o. Kò possible o. Níbi tí wọ́n ti ń fi náírà sanwó, ẹ̀ ń bá mọ iléeṣẹ́ yẹn tó jẹ́ wípé Nàìjíríà ló ní iléeṣẹ́ yẹn nílùú èbó, tí wọ́n wá ń fi náírà sanwó oṣù, ẹjọ́ ẹ bá ń sọ. Ṣùgbọ́n gbogbo àwọn iléeṣẹ́ ńláńlá, àwọn Chevron, àwọn gbogbo wọn tí wọ́n níṣẹ́ ń bì, tán ní iléeṣẹ́ ń bì, dọ́là náà fi ń sanwó wọn. Ẹ bá wa sọ di náírà bẹ́ẹ̀ bá fẹ́ kí Nàìjíríà ò dáa. Bẹ́ẹ̀ bá fẹ́ kí Nàìjíríà dáa, ẹ sọ di náírà. Iye orí ẹ mọ ẹ jẹ́ bí kẹ́kàn ṣe sírò ẹ̀ ni. Ẹ ń bá ń gba $1,000 lówó oṣù tẹ́lẹ̀, ẹ fi 900, ẹ fi 800, ẹ fi ṣe pàṣípàrọ̀ ẹ̀, kẹ́ ẹ fi ṣe ìṣirò ẹ̀, ó jẹ́ pé yóò mọ̀ gba 800,000 nù.
Ó yẹ pé yóò mọ̀ gba 800,000, kò jù bá ń lọ, ṣùgbọ́n kọ́ mọ̀ fi dọ́là sanwó fún èèyàn mọ́. Wọ́n mọ̀ pé bí ìgbà tí mo mú idà kọjá lórí àwọn èèyàn ni, ọ̀pọ̀lọpọ̀ ni ó ti mọ̀ wò pé kí lọ̀gbẹ́ni yìí sọ, kí ló tí wàá fi sọ bẹ́ẹ̀, kí ló tí wàá fi mọ̀ sọ bẹ́ẹ̀, àkọ́mọ̀ ṣe bẹ́ẹ̀ o. Àwọn tó ń jọlá dọ́là nù, ṣùgbọ́n náírà là ń ná, náírà ní currency wa Nàìjíríà. Kí ló dé tí à ń fi dọ́là sanwó? Ìlú òyìnbó tẹ̀yìn ń lọ, ẹ̀yìn tẹ̀ ń lọ tẹ̀ ń bọ̀, kí ló dé tí wọ́n ṣe máa fi náírà? Ìbéèrè tèmi fẹ́ bí inú o, kí ló dé táwọn ilé iṣẹ́ kan ò ṣe fi máa fi náírà sanwó fáwọn ọmọ Nàìjíríà tó wà nílùú ìbò, pé ọmọ Nàìjíríà ní náírà la fi mọ́ sanwó fún yín, àní fi dọ́là sanwó fún yín torí pé ẹjọ́ ọmọ Nàìjíríà? Bí wọ́n ṣe ń ṣe Nàìjíríà tó ń fi dọ́là sanwó fáwọn aráàlú èbò tí ń ṣiṣẹ́ Nàìjíríà, wọn ò ní sọ jù bá ń lọ lẹ́nìí. Ìmọ̀ràn yín lèmi fẹ́, àti bẹ́ẹ̀ náà bá ṣe rí sí. Ẹ jẹ́ àjọ gbé yẹn wò, ká wo àbájáde ibi tá a jọ yọrí ẹ̀ sí. Ìṣirò ní calculation ni, ẹ jẹ́ á ṣe, ẹ jẹ́ á answer, ẹ jẹ́ á bẹ̀rẹ̀, ẹ jẹ́ á mú biro wa àbí pencil wa, ká bẹ̀rẹ̀ sí ní jọ answer. Ìmọ̀ràn yín ẹ bá ń sọ, ìmọ̀ràn yín ẹ bá ń kọ́ sábẹ́ comment section. Ẹ mọ́ sì gbàgbé, ẹ mọ́ ṣàlàyé pín, ẹ bá ń share program yìí káwọn ọ̀jọ̀gbọ́n bíi tiyín tàbí tó tún nímọ̀ jù wá lọ kán bá wa dá sí. Ẹ bá wa ṣí, ẹ bá wa ṣí, torí bọ́ bá ti ń ṣèbò wọn lórí tẹlifíṣàn báwọn ẹ̀kíní kan, economy, GDP, revenue allocation, kì í yé wa tààràtààrà, ṣùgbọ́n bá a bá ń fọ́ ní ti Yorùbá báyìí, yóò mọ̀ yé a. Ìyẹn ni èmi náà ṣe ní kémi náà dá sí i níwọ̀nba ibi tó yé mi dé. Kò wá ní jù báyìí lọ lórí fọ́nrán tèmi. Ẹ mọ́ gbàgbé, ẹ bá ń pín, ẹ bá ń share, ẹ bá ń share, mo bẹ̀ yín ni, ẹ bá ń share kó kalẹ̀ kó kakó títí ìgbà míì tá a fi fire pàdé lórí topic míì tá a tún jọ bára wa sọ. Ire lójú owó rí o, ire kàbìtì, ó dàbọ̀.